Aráàlú ń fẹ́ tí ń jẹ lẹ́nu àti tó yẹ pé ìjọba lọ́mọ̀ pé aráàlú ní ìdí ẹ̀, kò sí kan tí ìjọba fi páàsì mẹ́. Wọ́n wá sọ gbọ́dọ̀ kan pé ṣé àwa mùsùlùmí àbáwọn Islamic organization, ṣé wọ́n lè rí solution sáà ní solution lọ́dọ̀? Ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ yẹn sì fọ̀rẹ́kẹ́ ó kí mo sì yẹ kí gbogbo wa tẹ́ jájọ rò dáadáa. Ṣe rí àwọn ọmọ Nàìjíríà, ah, wọ́n sì ń ṣe sùúrù bíi àwọn múmi ní òdodo ará Mẹ́kà àti Mọ̀dínà, bí àwọn ọmọlẹ́yìn ànàbí. Sùúrù bẹ́ẹ̀ ń ṣe fún àdánwò ilé ayé yìí, àdánwò tó yẹ pé ẹ̀yin lẹ dá lẹ̀ ṣẹra yín lọ́rùn ọ̀rọ̀ ilé ayé yìí, sùúrù yín lágbára. Ó sì dàbí ẹni pé ọmọlẹ́yìn ànàbí ti tẹ̀lé ànàbí, ẹ̀ sì sọ ọmọlẹ́yìn ànàbí. Iṣu yóò sọ̀rọ̀ iṣu ẹ̀sìn, iṣu ọ̀rọ̀ ajíàmù, ọ̀rọ̀ Olúwa ni. Bí wọ́n ṣe fi iná tẹ̀wà tó síbẹ̀, àríàkì.
Allahu Akbar.
Búrẹ́dì lásán ló gbówó lórí, búrẹ́dì lásán ló gbówó lórí ni wọ́n lé Hussein Mubarak tó lo, ó ti lo 30 years lórí ìjọba. Láàrin 30 years wọn ò lé, ṣùgbọ́n búrẹ́dì wa wọ́n lásán ní riot bẹ̀rẹ̀, wọ́n riot yẹn ló lè.
Allahu Akbar.
Òun sì ready àtúntò máa darí wọn lọ bọ́ra 40, 50 dìgbà tó lọ́n bá ní ikú òde ni. Ó sì ní agbára rẹ̀, gbogbo ológun ló support ẹ̀, gbogbo olówó ló support ẹ̀, àwọn Amẹ́ríkà support ẹ̀. Ṣùgbọ́n gbàtí aráàlú gbé ìjẹ̀gbọ́n wọn dé lórí pé búrẹ́dì wọn, ẹ wò ó, ìjọba bọ́ lọ́wọ́ rẹ̀. Nàìjíríà, búrẹ́dì wọn, ó tún wọ́n, ó tún wọ́n, ó tún wọ́n, ó tún wọ́n, bàjẹ́. Ẹ ṣe gangan, ọwọ́n sí èrè, ẹ ṣe gangan. Epo wọn, epo tó wọ́n ní àsìkò Tinubu tí òjò ọdún kan lọ yìí, ó ti kọjá gbogbo epo títí wọ́n látàyè Ọbásanjọ́ tá ti bẹ̀rẹ̀ jọ ọba alágbádá. Ẹ̀jẹ̀ pọ̀.
Allahu Akbar.
Ẹ máa gbọ́, èló ló epo lásìkò Ọbásanjọ́ wọ àsìkò Buhari pátápátá kí gbogbo rẹ̀ jẹ́ 200. Èmi lásìkò Buhari, ibi tá àti máa rà 195, àbí láti àsìkò alágbádá tá à ń retí pé àwọn ọmọ ṣèkèsọ ológun alágbádá pé kó wá wọ́n dé ₦195, káwá máa ní àháyé lé o, ara ti ní wá o. Times kí wá ní ₦195 àti ìsìn tí ò tí ju ọdún kan lọ, tí ò tí ju ọdún kan àtòṣù àbúrò àtòṣù kan, àbí àbóṣù mélòó, oṣù 2, ṣé o ti pé oṣù 5, ọdún kan oṣù 5 náà. Àwọn ìyá òjò kí ìrànlẹ́ ti yẹn kan mọ́ ìyàtọ̀ jẹ́ ó kálukú tani wá déètì déètì wo lọ wá káàkiri aláàbọ̀jọ́ jímọ̀ gan mọ́ bí kí aláàbọ̀ tó lè parí pápápá bú ẹ tiẹ̀ ti dàrú mọ́ra wọn. Ọmọ ìyá, ìyà tó jẹ́ àwọn ọmọ Nàìjíríà láàrin ọdún kan àti oṣù 5 àti tóṣù 5, ó times 10 gbogbo nǹkan àgbà bọ̀. Ẹ kàn mú epo kẹ́ fi ṣàpèjú ẹ̀. Tá a bá ní pé ₦195 times 5 ní ìsìn, ẹ gbọ́dọ̀ mi yé tọ́wọ́ pé lásìkò ₦195 gan-an ní ìjọba Buhari kọ̀ máa ṣe. Ọdún mélòó ló wá lọ lẹ́yìn Buhari tó ti wá di tó dì yìí? Sáà tí ẹ̀tún wá mọ ibi tí ó dé tó yẹ nìkan tí ń sọ fún wa pé ó sì ń lọ 15.
Ah. Kọ́mẹ́jọ.
Ẹ máa gbọ́, ní ọ̀sẹ̀ tó lọ ni mo rí information kan pé kámúra dáadáa o, ó ṣe kí rice kó di ₦150,000. Ẹ̀sìn ya tí ìwà lè dì pẹ̀lú bó ṣe ń lọ yìí. Èyí yìí náà lọ wọ̀rọ̀ tó fi di tọ́dà láti ₦195, ₦300. Ẹ sọ̀rọ̀, wọ́n ní ẹ ṣe ìwọ́de kẹ gbára yín lẹ̀, ẹ ṣe rẹ́sú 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 rẹ́sú, wọ́n bá gbúdọ̀ ẹgbẹ́ kò sílé wọn abẹ́rẹ́. Gbogbo olùsánù ha lọ ń sọ wípé gbogbo tí ń lọ òun a sì lè máa manage ẹ̀ lọ, torí ká pé ẹ̀ bá lè manage ẹ̀ lọ, kò yẹ kó ń kálukú ọjọ́ kọjọ́ mi ò bá ají lónìí báyìí, kò wá yẹ ká tún sun ọrùn alẹ́ ọjọ́ mi mọ́ bẹ̀rẹ̀ àti pé wà di ọ̀la àti ká yanjú ẹ̀ pé ẹjẹ́ àmọ̀bí à ń lọ lónìí. Ọmọ ìyá, nǹkan tó lè mọ́ wa yìí ti pọ̀ gan-an, kò nídìí kẹ́ ẹ sọ wípé ẹjẹ́ àṣàlàyé fáwọn aráàlú. Wọn kálukú ní kọ́ málàyé tiẹ̀ wá níbikíbi tó bá ṣe kí ni o, Tó bá wà, tẹ́ ẹ bá ní àwọn ìyá òun, àwọn alátanú wọn kún á rojọ́, ẹjọ́ tí wọ́n rò tí ó pààyàn lẹ́kún, tí ó bàyàn nú jẹ́, ó yàtọ̀ sí ẹjọ́ tí àwọn tíṣà ó rò. Sọ ẹ̀kọ́ àwọn tíṣà wọ́n ń gba owó oṣù, ẹ wá sọ wọn pé wọ́n á sọ bó ṣe ń nà. Sọ ẹ̀kọ́ àwọn òṣì, àwọn èsì aláta, tíṣà ló lóun kàwé, àwọn tó ń gbé oṣù wọn láwọn kàwé àbí? Ní ìsìn kò sí àtọ̀ láàrin ẹni tó kàwé àti ẹni tí ó kàwé mọ́, torí tó o bá ní wípé ọkàwé já gbọ́ salary rẹ̀, wá sọ fún àbúrò ṣe ń ná. Ẹnìkan sọ fún mi pa salary rẹ̀, ọlọ́jọ́ tó ń bá gbà náà ló máa ń ná tán.
Allahu Akbar.
Ẹnìkan sọ pé tòun máa tó jọ́ 4.
Salary oṣù kan.
Ẹnìkan sọ pé salary tòun ọwọ́ ₦120,000, ṣùgbọ́n tí máa ṣẹ́kù lọ́wọ́ òun kì í ju ₦4,000 lọ. Kí ló dé? Òun ó ti jẹ gbèsè lẹ̀, òun ní gbèsè tó jẹ́ official tóun san, tó wá pọ̀ sí ẹ̀pọ̀ mọ́ gbèsè tí ó wà official, ₦4,000 ní ó kù. Téèyàn máa tí àwọn tẹ̀ bá gbọ́ iye owó tí ń gbà lóṣù, yóò ní ó ti bọ́ ayé àti ọ̀bùn ayé àti inú gbèsè lójú ṣe kíni lójú gbèsè orílẹ̀-èdè bọ́ọ̀jò ń gbèsè, ó sì jà tọrọ jẹ, kò sẹ́lẹ̀ kẹta. Àní bọ́ọ̀jò ń gbèsè lórílẹ̀-èdè lónìí, ó sì jẹ́ àtọrọ jẹ. Ta ni wọ́n sọ pọ́lẹ̀ kẹta wà kọ̀tọ́rọ́ kò jẹ gbèsè? Ta ní bẹ́nu wọn lónìí tó lè sọ pé wọ́n jẹ gbèsè? Wọn ò ní gbèsè lọ́rùn. Lọ́nà kan àbọ̀rẹ́ méjì yóò ṣe kíni, yóò ní gbèsè. Bọ́ọ̀ jẹ gbèsè business, wọ́n jẹ gbèsè tó ẹ̀kọ́ sanwó sí tó ti ṣe kíni o, ti sanwó sílẹ̀. Bọ́ọ̀ bà bímọ ló kú o, àwọn àdìmọ̀ òwe à ńgbà tó bímọ, gbèsè rẹ gbọ́dọ̀ sí kíni o. Ẹ wo tí ọmọ kọ̀ọ̀kan ó ti ẹ̀tọ́ ẹ̀yìn tó ti bí ọmọ mẹ́fà àti ẹni títí tó ti pé dọ́sìnì bọ̀dá tí ẹ ti pé dọ́sìnì àbí ọ̀kadì rẹ ó kú bó ṣe lọ sùkúrù. Ọlọ́mọ kan gan ń rún mú èyí tí ò ní kankan ó láyé bàjẹ́. Ọlọ́mọ kan ń rún mú ọlọ́mọ mẹ́fà ọwọ́ ọgbà ò kò sí ọlọ́mọ mẹ́fà kan tó ẹ̀mí ní gbèsè lọ́rùn ẹ̀. Bí ẹ̀jẹ̀ gbèsè ibi títí ṣe business, yóò dẹ̀ jẹ́ gbèsè tó jẹ lórí àwọn ọmọ tí ò ti ṣe kéde o, tí ò ti san. Bẹ́ẹ̀ ni sọ wà, mo ní gbèsè lórí ọmọ, mo ṣe ní gbèsè tíra, mo ní gbèsè ìwé, mo ní gbèsè ìwé, mo tún ní gbèsè oúnjẹ. Ẹni tó sọ pé àwọn ò tí sanwó oúnjẹ báyìí òde ní àwọn tíra kan báyìí táwọn fẹ́ rà, ṣé ẹ rí ẹ tí ó gbé fún yín? Bẹ́ẹ̀ bá ti rí, ẹ máa fojú sẹ́pọ̀ títọ́ ọ̀run ìṣòwò tíà. Bẹ́ẹ̀ tó bá lọ́mọ sùkúrú, ó tún jẹ gbèsè Ilé ìwé.
Iléèwé.
Àìmọye àwọn ìwé tó yẹ káwọn ọmọ wọn rà táà ní rà á, kò sẹ́ni kẹ́ ẹ̀ tó rí ẹnìkan báyìí tí wọ́n sọ pé gbogbo tí wọ́n ní kọ́ máa wọ́n mú wá lóòrùn pátá lòún rà fún. Àfi ká pé ọmọ bá jẹ́ ọkàn, Ọlọ́run ààbò náà láti rí. Torí ọ̀tọ̀ ni tí ọmọ primary one ó sọ, primary tí ó sọ, ọmọ rẹ tó wà ní SS ọ̀tọ̀ ni tí ó sọ. Ń wọ́n bá ka gbé ẹ̀ lẹ́la ìwọ gbórí pé nǹkan ṣe ọ́. Ìtẹ́ ń sọ yìí pé ìjọba ó fail níbi ìgbésí ayé wa, ó fail ní gbogbo ẹ̀ka ìgbésí ayé. Ṣe ìgbésí ayé ájì àmú ọ̀tọ̀ lòun, influence government project ẹ̀ òun ló ní fault, àwọn establishment government institution wọn òun ló ní fault la fi ń ṣẹ̀ṣẹ̀ à ń pariwo. Kò yẹ kí ọwọ́ ìjọba ká dákọ̀ ìjọba mọ́ ata tó wọ́n, oúnjẹ tó wọ́n. Ẹ̀gbọ́n mi sìn wọ́n àti èsì pé ìjọba ló lata, ìjọba kọ́ ló ń jẹ. Ṣùgbọ́n níbi tí ìjọba táyé ẹ̀ bàjẹ́ dé, ìjọba táyé rẹ̀ bá ti bàjẹ́, táyé rẹ̀ ti rún, láláta ó pariwo pé bó ló ṣe jẹ́. Tó ló ń jẹ́ bá ti ń pariwo lórí ìjọba kan, ayé ìjọba ti bàjẹ́ nù. Ariwo tí wọ́n pa l'Amẹ́ríkà, bí kí wọ́n máa sọ wípé foreign policy wọn, kẹ́nìkan development, àwọn tí wọ́n fẹ́ máa wọnú ìlú láì gbàwé ìlú, àwọn refugee àwọn tí wọ́n gbà wọn, gbogbo àwọn gàtàgàtà báyìí tá àgbẹ̀rú ẹ̀rí Nàìjíríà làwọn máa sọ pé àwọn òṣèjọba lílo abẹ́ẹ̀kọ́ ni, bí wọ́n sọ pé àwọn fẹ́ increase reserve, àwọn kan kan ṣe bá gàtàgàtà. Ṣùgbọ́n ní Nàìjíríà gbogbo nǹkan lẹ́gbọ̀ọ́, àwọn èèyàn sọ pé kò sí security, wọ́n ń sùkú ọ̀dà mọ́, wọ́n ní kò sí ata wọn, àgbọ̀sà wọn, iyọ̀ wọn, kò sí ẹ̀ka Nàìjíríà tí wọ́n sì kíni tí wọ́n wọ̀n. Kí ló dé? Gbogbo ibi tí wọ́n ti máa ń ṣèjọba, wọ́n máa ń gbìyànjú àwọn nǹkan márùn kan káwọn èèyàn mọ́ ní problem ẹ̀. Tí wọ́n bá ilé ní problem, ìjọba ó kẹta èrò yóò lára ní òun ìjọba gangan fún ẹ̀. Gbogbo ẹ tí ń fún salary wọn pariwo níbi nǹkan márùn. Number 3, aráàlú ọwà á rí nira.
Kò sí ìjọba kan kò ní jẹ́ kí problem wọ márùn láéláé. Gbogbo márùn ni ó di òótọ́, ni ó sì nítumọ̀.
Àti àwọn bàbá wa káàbọ̀ sínú ìjókòó.
Náà kálọ̀ wọn sọ̀rọ̀ kálọ̀ kálọ̀ bí kan.
Bàbá wa Ọlọ́mọdé àjẹrí ní pẹ́.
Alhamdulillah, alhamdulillah. Náà ẹ wá wọ àwọn nǹkan márùn yẹn. Nǹkan alákọ̀ọ́kọ́, òun náà ni political affairs. Ní Amẹ́ríkà, láti bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún tí wọ́n ti ń lo ìjọba wọn, ẹgbẹ́ méjì náà ní abẹ́ẹ̀kọ́ ni. Ẹ máa gbọ́ ohun ẹ̀yin ẹ̀rọ kíyèsí márùn tí wọ́n fẹ́ sọ ó nítumọ̀ o. Gbogbo ìlú pátá, gbogbo tàbí àṣẹ láyé nílùú kọ̀ọ̀kan, òṣèlú ló handle ẹ̀. Ṣé Yorùbá mi yé? Òṣèlú ló ṣe kí ni o? Tó ṣèlú bá ti wá dàrú ní kọ́ńtì kan, gbogbo nǹkan mẹ́rin tí ń bẹ lábẹ́ àánú ó ṣe kí ni? Wọ́n máa mẹ́hẹ̀. Òṣèlú, kí ni túmọ̀ rẹ̀? Kí ni ìbátan rẹ̀ pẹ̀lú ìyà tó lè jẹ èèyàn lórílẹ̀‐èdè àbí tó lè jara lù l'Amẹ́ríkà àbí bíi Britain àbáwọn bíi advanced country yẹn? Ẹ lè máa gbọ́ pé ó di kámpù ẹgbẹ́ mi. Ẹ wo ẹgbẹ́ tá a ti ń dá ẹgbẹ́ ńjọ́ tí Ọbásanjọ́ wà ń bẹ̀, PDP àti ṣé AD àbí níwọ̀n tó yá àtúgbọ́ AAC àbí ACN àbí níwọ̀n tó yá àtúgbọ́ kí ni o?
APC.
APC. Ìgbà mélòó, ìgbà mélòó tí a fi ń dá? Ẹ lè gbọ́ ju méjì lọ l'Amẹ́ríkà, àbẹ́ẹ̀kọ́ ni? Ẹ lè gbọ́ ju méjì lọ. Ó kàn wọ́n ò sì ní change. Àwọn Republican àti Democratic méjì tá a ti ń gbọ́ bọ̀ nù. Ẹgbẹ́ míì kò lè dìde. Nítorí tí òfin lè dìde ni pé àwọn méjèèjì yẹn wọ́n change policy wọn, nítàràlù fi ń tẹ̀lé wọn tó fi jẹ́ ẹgbẹ́ àgbà. Tàràlù ò lè ní interest ẹgbẹ́ mi mọ̀ ní tí ẹ kó lọ́wọ́ ò change. Kí ló dé? Àwọn èèyàn tí wọ́n ń ṣẹgbẹ́ yẹn náà ò change lórí tí ẹ kó lọ. So aráàlú náà ò change, so òṣèlú wọn ò change. Òṣèlú ẹgbẹ́ kìíní àtòṣèlú ẹgbẹ́ kejì ó wá form one system. The one system yẹn, tí ẹgbẹ́ opposition bá wọlé, one system náà ni ó lò. Nǹkan tí ó fi yàtọ̀ sí ẹgbẹ́ tó gbàjọba lọ́wọ́ rẹ̀ kò ní ṣe, kò ní yàtọ̀. System kan náà wọ́n ń tẹ̀lé, àmọ́ ẹgbẹ́ lọ́kàn pè sí méjì. Tẹ́gbẹ́ mi bá ń bẹ ní Amẹ́ríkà, ẹ̀ ní mọ̀ ẹ́ ṣẹ̀ṣẹ̀ máa search fún lórí Google, ẹ̀ ní gbúrò ẹ̀. Àwọn ọmọ inú ìlú wọn gan, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá ẹgbẹ́ ìwo ni. Ẹ wọ àwọn Muslim brother, gbogbo mùsùlùmí tí ń bẹ nílùú Amẹ́ríkà, wọ́n ti kéde ní ìsìn wọ́n làwọn ò ní dìbò fún ruling party tí í ṣe Democratic, àwọn ò sì ní dìbò fún opposition tí í ṣe àwọn Republican. So àwọn ò ní dìbò fún Harris, àwọn ò dẹ̀ ní dìbò fún Trump. Kí ló dé? Wọ́n náà méjèèjì ni wọ́n jọ yẹ ìkà sí àwọn ará Palestine. Àwọn méjèèjì náà wọ́n jọ yàkà sáwọn mùsùlùmí tí wọ́n ń pa àwọn mùsùlùmí nílùú Palestine. Àwọn mùsùlùmí bẹ̀ wá ní pé àwọn ò ní dìbò fún àwọn méjèèjì. Ibo wọn wà dìbò sí, wọn ò ní jáde ni o. Ibi ẹni ó kó ìbò wọn lọ kò lè lápá kankan. Ẹgbọ́n mi sìn, torí pé àwọn mùsùlùmí lásán ni òṣèlú foreign wọn affect, kò affect àwọn Christian. Muslim nìkan ló affect. Muslim lamẹ́ríkà bẹ̀rẹ̀ kò ju 1.1% lọ, ọ̀pọ̀ kan 2%. Kí á ní wọ́n bẹ́ẹ̀ ṣe? Lóòótọ́ wọ́n ní wọ́n fún wọn ní àpọ́nlé ẹnu percentage tí wọ́n sì jẹun, òun náà máa ń lapa lára ààbò, torí àwọn dìbòdìbò inú wọn pọ̀ jẹun tí ò lè dìbò lọ. Láwọn Muslim tó bẹ lamẹ́ríkà, ẹgbẹ́ tí wọ́n bá da ìbò wọn mọ́ òun yóò wọlé. Tọ́lá àwọn ẹgbẹ́ yẹn náà tí wọ́n fi máa yàtọ̀ sára wọn yìí sí kíni èè pọ̀. Ara tá a sọ pé stable, pé politics yẹn sí kíni ó stable nìyẹn. Ẹ̀tíkẹ́ nìyẹn, ìyẹn ni pé kí result ẹgbẹ́ kìíní kejì kọ́mọ̀ sí kíni kọ́mọ̀ yàtọ̀ sára wọn, dájú pé fí àwọn aráàlú ò sí kíni o, kò change. Ẹ máa gbọ́ sẹ́yìn, Nàìjíríà òṣèlú ò stable, tọ́lá àwọn èèyàn tí ń gbé náà ò stable. Àwọn èèyàn tó handle òṣèlú Nàìjíríà ní ìsọmọlúwàbí. Ọmọlúwàbí tí ń bẹ lára wọn ọwọn àwọn ọmọlúwàbí ni àwọn progressive àná bí àwọn Awólọ́wọ̀ tó bá ìbí ọba dúró sí ní ọmọ sí kíni Ẹ̀ẹ́dẹ̀ wípé láyé wọn ẹgbẹ́ àǹdí kámpù ìsábà sí kíni, alliance ló lè ṣẹlẹ̀, alliance láàrin East àti kíni, láàrin Yorùbá àti Igbo tàbí láàrin Yorùbá àti Haúsá abẹ́ẹ̀kọ́ ni. Àwọn pé ẹgbẹ́ wọn máa change. Ìgbà tí Awólọ́wọ̀ ń já síwájú, gbogbo Yorùbá ló ṣe kíni, majority Yorùbá ló fèsì ẹ̀ ló tẹ̀lé àbí? Ta ni ta la ṣáájú tó ṣe fi ṣe yàrá ńlẹ̀ Yorùbá lónìí? Ẹni tẹ́ ẹ máa dá akọ wọn mọ̀ fi ṣe yẹ̀yẹ́ ni, ẹ̀yin lọ́kàn. Àwọn Ìgbò wọn fi àṣì yẹ̀yẹ́, ẹ̀yin lọ́kàn. Tábà tún pàdé àwọn Haúsá náà, ẹ̀yin lọ́kàn. Ẹ̀jírí sí ẹ̀yin lọ́kàn. Àwọn Ìgbò náà tún fi Yorùbá ṣe yẹ̀yẹ́, ẹ̀yin lọ́kàn. Yorùbá kankan fẹ́ ààrẹ sí yẹ̀yẹ́, ó kàn wá pa. Tẹ́ ẹ bá ń bi àwọn èèyàn léèrè, ẹ̀ ní rí ẹnìkan tí ò ní comment. Kódà ìwọ tó ní ìfẹ́ Tinubu nú tó ní nínú, ó wojú ilẹ̀ pé àwọn ọmọ tó lè di ìkúùkù tọ́rọ̀ bá débì kan tí wọ́n sá sí ńlẹ̀ kó o tó sọ̀rọ̀ díẹ̀ tọ́ba sọ́ta. Nílẹ̀ Yorùbá yẹn ni wọ́n sọ, nílẹ̀ Yorùbá tá a wáyé ní o, ó wò kó àwọn ọmọ kan àwọn tó lè sọ́dí gàdà tó sì lè dá mi mú. Tó bá ti pé òsì bẹ́ẹ̀ wá sọ pé kí lẹ́yìn ṣe báyìí, sọ́kọ̀ ẹ̀ká máa gbìjà Yorùbá ni. Tó bá sọ pé gbìjà Yorùbá lásán gan, ó lè gbàgbọ́ títorí ẹ̀. Ẹnìkan ń sọ lánàá, ó ní ẹ lè padà gbọ́ pé òun ti kúrò láyé o, torí bí ṣe ń lọ yìí, wọn ò bọ́mọ̀ yìí pé yóò padà dá pé wọ́n lọ pokùnso, yóò sì pokùnso náà. Wọ́n ti ń pokùnso, wọ́n ti ń pokùnso. Ọ̀pọ̀lọpọ̀ wa láti ṣẹ́ ilé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ tá a gbéyàwó lé láti ṣẹlé, àṣẹ mọ́mí wọn, àtúnṣe àwọn ọmọ rẹ̀. Gbogbo ìgbà làwọn ọmọ ni wọ́n ń sọ fún àwọn ará sùkúù wọn wípé daddy ní ń gbọ̀ bá tó dọ̀sẹ̀ tí ń bọ̀, daddy ní ń gbọ̀ bá tó dọ̀sẹ̀ tí ń bọ̀. Bẹ́ẹ̀ náà ni mummy náà ń sọ pé gbogbo tẹ́ ń filẹ̀ yìí kọ̀ọ̀kan wà, owó oúnjẹ tẹ́ ń filẹ̀ yìí ò ṣe kẹ́lẹ̀ ẹni bí òtí ẹ̀kọ́ oúnjẹ ẹlẹ́mọ̀. Ibi tí gbogbo nǹkan ti wá nira dé yìí, ṣé àwọn Islamic organization sáà ní tá a lè ṣe sí kápẹ́ Islamic organization tí ò tí ì gba ìdánilẹ́kọ̀ọ́, tí ò tí ì lo ìdánilẹ́kọ̀ọ́, tí ò tí ì tùnú rò, tí ò tí ì múra, tí ò tí ì ṣe nǹkan kan, èyí tí ó exist lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, ìdáhùn kò sí tá a ṣe. Tí nǹkan bá ń bẹ tá a lè ṣe ni gbogbo bí wọ́n ṣe ń ṣàlàyé bí Nàìjíríà ṣe ń dàrú, wọ́n máa sọ tíá ipa tá ń kó, wọ́n máa sọ pé ipa tá ń kó rè, ipa yẹn lákàn àtún ìjókòjókòó wípé bóyá ipa tá ń kó yẹn, bóyá ká tẹ̀síwájú kó lè jẹ́ pé gbogbo aráàlú ní oṣù kínní ní ọjà àǹfààní ẹ̀. But the present Muslim Ummah organization wọn, institution wọn, àwọn leaders wọn lónìí, especially nílẹ̀ Yorùbá, kò sí tó lè ṣe sí ìṣòro tí mẹ́lẹ̀. Ṣùgbọ́n kápẹ́sìn wa ni ẹ̀sìn wa ní program, tá a bá lo program yẹn, a lè rí nǹkan sí. Tẹ̀rí ilẹ̀ Haúsá, wọ́n ní ìdí kí wọ́n kọ́ wọn lọ́gbọ́n lásán ni. Ọgbọ́n tí wọ́n bá kó Haúsá tó bá lò ó, nǹkan yóò tètè change ilẹ̀ Haúsá láì involve ìjọba tó ti bàjẹ́ yìí. Nǹkan ó tètè change, wọ́n rí solution. Lápòjú, tí problem bá jẹ́ 20 pẹ̀lú structure tí ń bẹ nílẹ̀ Haúsá, irú àwọn mùsùlùmí tí ń bẹ nílẹ̀ Haúsá, wọ́n lè, tí wọ́n bá bá wọn sọ àwọn ọ̀rọ̀ kan tí wọ́n já náà, wọ́n lè solve sọ́ọ̀bù 20 mọ̀ pé wọ́n lè solve problem 5/20. Sẹ́sìn pé 5/20 náà ó ní ìtumọ̀ àdọ́gọ́ ni. Tí wọ́n bá sì ń tẹ̀síwájú lọ, wọ́n lè wọ àǹfààní ń sọ tó dé tó fi díbẹ̀ o. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá is zero level lawa. Ilẹ̀ Yorùbá is zero level lawa lọ́wọ́lọ́wọ́ tí mo ń sọ̀rọ̀ yìí. Àmọ́ gbogbo wọn sọ pé mùsùlùmí wà ní zero level, ìyàtọ̀ ń bẹ láàrin rẹ̀ kan sọ pé Islam wà ní zero level. Islam ní solution ilẹ̀ Yorùbá, Muslim ló ní problem, torí pé Muslim ilẹ̀ Yorùbá ní problem pẹ̀lú Islam, gẹ́gẹ́ bí problem tí student tó gba F9 tó ní pẹ̀lú syllabus. Ṣé ìgbà tí àwọn student kan gba F9 tí wọ́n ṣe WAEC tí wọ́n fail, ṣé syllabus tí wọ́n ní wọ́n kà olójó wọn fail? Ta ló fail? Àwọn abẹ́ẹ̀kọ́ ni. Àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwa la ní problem pẹ̀lú Islam táà fi lè sọ yí pé nǹkan pàtó báyìí làwa lè rí ṣe sísòro tí ń bẹ́lẹ̀. Nígbà bá débẹ̀ yìí náà agree, tẹ́ bá débẹ̀ ẹ agree. A ní tá a lè ṣe, wàláhì wàláhì, a ní tá a lè ṣe, wàláhì, a ní tá a lè ṣe, wàláhì, a ní tá a lè ṣe. Ẹ sì lọ gbọ́ kankan, ẹni ọba gọ̀ tẹnutẹnu tó fọ́nú ní ètò wípé nítorí Tinubu àbí nítorí mùsùlùmí tí wọ́n dìbò fún lọ́jọ́ dàrú. Rárá o, Bẹ́ẹ̀ gbé pásítọ̀ wá, yóò ṣe dàrú náà ni. Èyí tí Tinubu ò rí ṣe àti tí ò ṣe tó fi dàrú, pásítọ̀ náà ṣe. Bó ṣe rí mo sọ fún yín, pásítọ̀ yẹn náà ò lè ṣe. Even Tinubu gẹ́gẹ́ bí experience àgbà òṣèlú tó jẹ́, ó ń jọ wá lójú kí ló dé tí ò tiẹ̀ fi ṣe. Àwọn pásítọ̀ tí wọ́n wà ní réètì gbà yẹn tí wọ́n yọjú páwọn náà lè ṣe, àtàwọn Christian tó láwọn lè ṣe president Nàìjíríà, wọ́n á bí àláyà 13 wọn dáa lẹ́gbẹ̀ẹ́ Tinubu. Ó di Tinubu náà ló lè ṣe, ṣùgbọ́n ní fẹ́ẹ̀kì tí ń bẹ lọ́dún ẹ̀ ní òfin rí ṣe. Ní tí ń bẹ Nàìjíríà, pásítọ̀, kí ni jẹ́ pásítọ̀? Kò gbọ́dọ̀ lójú ìlàjì ọdún kan lọ tí wọ́n fi lé dànù. Irú àwọn Tinubu, torí pé sẹ́ńpẹ̀ Tinubu, political structure wọ́n ń pè bẹ́ẹ̀ o. Tí wọ́n bá gbé pásítọ̀, àkóso pásítọ̀ kankan ní Nàìjíríà yìí tó ní political structure Tinubu, kò sí ní south, kò sí ní east, kò sí north. Wọ́n àti tí ẹnìkan máa ń parọ́ fún yín lókù. Tí ẹni tó wá ní àwọn ìjọ ẹ̀sìn ẹ̀rọ àti ìjọ ń sáré wíwà ní ṣọ́ọ̀ṣì àtàtà àjọ ń sàláwà parọ́ mọ́sálásí ni a ní political structure náà. Mosque structure yìí kọjọ mosque structure, religious structure kọjọ political structure. Ẹgbẹ́ olóṣèlú léèrè, olóṣèlú structure wọn unit by kíni unit. A successful party, ọmọ àní èèyàn tí ẹ bá ń dìbò lọ báyìí, ó kéré tán ẹ̀rọ èèyàn 10 nù party tí ó jókòó ti àpótí kan. PDP 10 yóò jókòó, APC bíi 10 yóò jókòó, kìnìkan bíi 10 yóò jókòó. Ẹlẹ́sìn wo láàrin sèyún? Pásítọ̀ mélòó ni ó fẹ́ èèyàn mélòó tí unit kọ̀ọ̀kan? Ẹ̀mẹ́tẹ́ ń pè ní political structure. Tọ́ba ń pariwo Jésù ní ó gbèmí wọlé o, àdébí wọ́n ní ó gbèmí wọlé o, ẹ̀yẹ jẹ́ ẹ̀dẹ́jọ́ ọ̀bù àwọn olóṣèlú rẹ̀ ni wọ́n wọlé. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àwa olóṣèlú wọ́n sì ń keep structure dì sí. Wọ́n yéé ka ọ̀rọ̀ ẹgbẹ́ wọn kún. Kódà ìyà tí ń jẹ aráàlú lọ́wọ́lọ́wọ́ kò affect ẹgbẹ́. Torí tó yẹ ká máa gbọ́ nìsín pé àwọn ọmọ ẹgbẹ́ tí ń kú òun ẹgbẹ́ o, torí pé ìyà ń jẹ aráàlú. Abẹ́ẹ̀kọ́ ni? Kí ló dé? Company ní ẹgbẹ́, wọ́n ti sọ ẹgbẹ́ di company tó kálukú tí ń pín ajé àmú rẹ̀. Ṣé wọ́n àdá company rú ni nítorí pé ní ń pa wọ́n, èyí tó ní wọ́n máa pọ́? Tó bá ní olóṣèlú lónìí, olóṣèlú ò sì fáwọn aráàlú, wọn sì fara pé wọ́n ń bú wọn. Àwọn ọ̀rẹ́ wa pọ̀ nbẹ, àwọn ọmọlúwàbí pọ̀ kan náà pọ̀ nù wọn, abẹ́ẹ̀kọ́ ni? Kódà àwọn aláàánú aráàlú gan bẹ láàrin wọn, ṣùgbọ́n majority wọn tó ní pátì lónìí, wọn sì fún aráàlú pé sí aráàlú wọn rò, ẹgbẹ́ wọn náà wọ́n ń ṣe kéde ni wọ́n ń rò. Aráàlú ò tí wà gbọ́n kọ́nà pọ̀ ẹ̀kọ́ náà form structure tòun tìun tòun gangan fúnra wọn. Ẹ lè bá structure jà pẹ̀lú ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn. Bẹ́ẹ̀ bá pé 1 million, téèyàn 10 pé wá ní structure, ẹ lè wí ní 10 wọn. Tó àwọn 1 million fẹ́ rí wọn, wọ́n lè máa pariwo kí ó di ẹ̀kẹ́lẹ́gbẹ́ náà fẹ́ gbìjà ara wọn, káwọn kan sọ pé ń gbà létí ni, àwọn kan sọ pé ń fún gbogbo ni, káwọn kan sọ pé ń gbé ládàá ni, ẹ̀ka sọ pé ń gbé lọ́bẹ̀ ni, àwọn kan sọ pé ń yìn níbọn ni. Ẹni wọ́n lo ogun tí wọ́n fẹ́ lò lẹ́ẹ̀kan náà, ara wọn ni wọ́n ṣe. Àwọn 10 tí wọ́n fẹ́ bàjẹ́ tó bá ti gbé wọ́n kàn á sún mẹ́yìn, ọ̀yá ẹ wá jàjà tẹ ẹ̀yin tẹ́ ni yóò kù ètò ìpàdé àdúgbò ara yín náà tó ṣe kíni lẹ́fún bá jà, because kò possible fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹ̀gọ̀ kọ́ wá wù ní ọlọ́gbọ́n kan. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹ̀gọ̀, gbogbo ẹnikẹ́ni tí ọba yìí ti fi ohùn ṣọ̀kan, ẹ̀gọ́ ni yọ̀ọ́ kàn máa hóbi ẹ̀yẹ ẹ̀gbá ni. Gbogbo ariwo tí ọmọ Nàìjíríà ń pa lórí pé ebi ń pa wá, ẹ̀wọ́ ẹ̀wọ́ lásán bí ẹyẹ kí ni gbogbo jẹ́ ìwé gan kò ní táìpù, kò ní túmọ̀, because ẹ̀rẹ́ ní coordinate yìí. Tọ́ba yẹn ní ìṣòwò ní bọ́dà ló kó bá wa, àwọn kò ní èkó ló kó bá wa, àwọn kan sọ pé Tinubu ni, àwọn kan sọ pé kò sí Tinubu, àwọn kan sọ pé àwọn yẹn Yorùbá jẹ́ ni, àwọn kan sọ pé wọ́n bà ìjọba Tinubu jẹ́ ni, èso nǹkan kan wọ́n bá ìjọba rẹ̀ jẹ́, àwọn kan sọ pé ẹja jáde, àwọn kan sọ pé ẹ̀mẹ́jà jáde. Abẹ́ẹ̀kọ́ ni? Ẹ̀yin tẹ́ ìwé ògbọ̀n sí ẹ̀yẹ ẹnu yóò kò ní sẹ́ni ẹni program láti gbẹ̀jẹ̀ ara yín ni sẹ́ ẹ̀ plan. Àwọn tó plan lẹ́fẹ́ bájà, àwọn tẹ́ni wọ́n kò lẹ́fẹ́ sí kéde, àwọn tí wọ́n rí ẹgbẹ́ òṣèlú ẹ̀ pé bí táwọn ti ń jẹ lẹ́fẹ́ bájà nítorí wọ́n ti ba bí ti ń jẹjẹ. Ẹ̀yin tẹ́ wọ́n lẹ́fẹ́ bá àjà sẹ́yìn gan lórí ètò. Ẹjẹ́ fún lápèjú ìkan bí wọ́n ṣe wọ àwọn bọ́n ṣe sọ pé epo ti wọ́n, kí gbogbo akẹ́nu wá wá kó ń lù pé àṣìnírà ẹnì kò sì gbọdọ̀ jáde, àtàwọn náà àtàwà mo ṣe gbọ́dọ̀ mi tí gbogbo àwọn àmẹ̀kúnnù tẹnu wá bá kò ọ̀la wọ́n change ẹ̀. Ọ̀la ṣẹ́ ọ̀la tí mo wí ni wọ́n change ẹ̀.
Mẹ̀kúnnù pọ́síkátà ní máa ń pawó, àmọ̀kẹ́nu rè ó kó ìwọ̀n bá owó lẹ́pa lórí ẹ̀rọ nítorí wọ́n jẹ́ pa lórí ìwọ̀n lẹ́sìn kíni lẹ́pa gbogbo táwọn náà ó fi jẹun ara àwa mẹ̀kúnnù náà lọ wà. Wọ́n bá ṣe ń lé fún wa sí lówó tí wọ́n mọ̀ sí kíni wọ́n máa pọ̀ sí. Ebi wọ́n ní ráìsì wọn, àwọn wèrè tí ń bẹ́ẹ̀ ní ráìsì tó fún wọn, ẹ má ra ráìsì kankan. Ṣé táàbà jẹ ráìsì á kù ni? Ẹni àrà ráìsì oṣù 3, ẹ sọ pé ẹ̀rà ráìsì lẹ́yìn oṣù 3 ráìsì pọ̀ ọ̀tọ̀ ni wọ́n tà. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ẹni ẹ̀rà wọ́n ní gbogbo bí ara ṣe ń mú wá tó àwọn ọlọ́pàá tó ń bẹ lójú ọ̀nà tí wọ́n tó ń dá mọ́tò lọ náà, ẹ̀yẹ sọ fún pé yọ jẹ́ yín, a fún yín ní 24 hours, a gbọ́dọ̀ rí ọlọ́pàá nǹkan ní ojú títì mọ̀ wà láwọn àṣìǹbẹ̀. Nígbà tí gbogbo aráàlú bá sì di tí wọ́n lọ ojú títì sáà náà ó dùn ní wọ́n ní ẹ máa gbọ́, àwọn kan sì wà láti bọ́dà ní Benin bí níwájú Èkó ń bí, wọ́n sì wà ń kó ráìsì ní Ìwó, wọ́n wá ń kó ráìsì tí wọ́n ṣọ́ọ̀bù ẹ̀wọ̀n ní Ìwó tí wọ́n ń tà fún wa. Àwọn kan wá ní àwọn custom, àwọn á wá sí Ìwó. Wọ́n tí custom ń ṣe láti fi ìyà ráìsì jẹ wá onílọ yẹn sẹ́yìn sí kankan ní ẹ̀yà aráàlú jẹ́ ní ọ̀dọ́. Ẹ kà sọ fún custom pé ìwọ custom kódà bọ́dà kó bẹ ayé ẹ̀yàn sí bọ́dà, ẹ sọ fún custom kó kó bẹ, gbogbo aráàlú wa lọ custom, custom ò ní pamọ́, ẹ jókòó sí bọ́dà, ẹ fẹ́ ráìsì ọmọ wọlé, àti bẹ́ẹ̀ jókòó tí Ọlọ́run pẹ̀lú náà ní ẹ máa pàṣẹ ráìsì wọlé, ẹ gbọ́dọ̀ dà ráìsì lọ́rùn mọ́. Yọ ọ́ lẹ́sìn àyọ̀ mi lẹ́sìn. Ráìsì ti ń bọ̀ tí ò ju ₦10,000 lọ ní bọ́dà, nígbà tí èkó bọ́dà wọ́n ń ta ráìsì ní 100,000 níbomi rẹ̀, nígbà tí ń bọ̀ 10,000 ní bọ́dà, ṣùgbọ́n bó ṣe fẹ́ kọjá kó bọ́dà rẹ̀ tọ́bọ̀ wọ bọ́dà Nàìjíríà tí wọ́n bọ̀ sínú Nàìjíríà báyìí ó ti di 80,000. Àwọn tí wọ́n ń ta náà àná wà fi 20,000 fún láti rà 100,000. Ẹ ti gẹ́gẹ́ bá mi owó tí ráìsì ń dà lẹ́nu bọ́dà, ọkọ̀ ìjọ owó tí wọ́n fi rà wá láti ibi tí wọ́n ti rà wá. Ẹ̀gbọ́n mi, aráàlú sì sọ wípé wọ́n fara ní àwọn kí ni owó tẹ̀ ń já kílẹ̀ fi ń ṣe ẹ̀ ń dá padà sọ́dọ̀ wa ni ta ní pín? Ẹ dákun, kí ló ṣe ráìsì tó fi ní ìdí pé owó kankan ó gùn nígbà tí ń bọ̀ 10,000 ráìsì tẹ́yìn tẹ́ ẹgbẹ̀ tẹ́ fi ní àlà, ó ti wá di pé ráìsì ń bọ̀ tó bá wá fílẹ̀ price rẹ̀ tó kéré sí ìta àgbẹ̀ Nàìjíríà, tó bá fílẹ̀ ni o price rẹ̀ ó kéré. Àní ráìsì tẹ́ ń ṣe nílùú mi ọ̀dà ju ráìsì tá à ń ṣe Nàìjíríà lọ, ó dé ní ẹ̀kejì tí ìbá ṣe pé wọ́n ń da lọ́nà owó rẹ̀ kéré sí owó táǹtà Nàìjíríà. Tí lọ́kàn sí àwọn ọ̀daràn kan bọ́nù Nàìjíríà táwọn amẹ̀kúnnù ọ̀bá yarí mọ́ wọn lọ́wọ́, wọ́n sì máa ní àlà lọ bọ́ ṣe ń ṣe kí ni wọ́n ṣe ní àlà lọ náà ni. Níjókòó wa lónìí, gbogbo tó fi ń darí wa àmọ́ sí, ètò tó fi ń darí wa àmọ́ sí, àwọn tó sì ń bẹ́ ń dé ètò ní ìsìn tó bá jẹ́ 10, àwa wá jẹ́ mílíọ̀nù. Èèyàn 10 péré wá ń darí mílíọ̀nù. Ẹ máa gbọ́, tó bá ti di pa fẹ́ bá èèyàn mílíọ̀nù jà, ẹ má kó èèyàn mílíọ̀nù lọ bá jà o. Ẹ̀yin èèyàn mílíọ̀nù, ẹ̀yin èèyàn 10 péré láàrin tẹ̀yìn náà, ẹni wọ́n mọ̀ báyìí sọ kí ni ẹ ń ṣe. Ọ̀rọ̀ táwọn mẹ́wàá bá ti wá sọ yọ àjọrọ̀ mẹ̀kúnnù. Ẹgbẹ́ mi sì náà lẹ́yìn àmọ́ decide fáwọn mẹ́wàá òpònú ìka tí ń nìyẹn ńlá bí wọ́n ṣe máa jàjà nù tó ìbá fẹ́ jà o. Kì í á ṣe pé ìgbà tẹ́lẹ̀ ń pariwo níwò, bàbá ìmáàmù ń pariwo nídò, ìyàlẹ́jà náà ń pariwo ní ọ́fíìsì rẹ̀, kíní kan ń pariwo, níbo ni ariwo ń lọ nísìn? Ẹ kà pariwo lásán. Orí social media kú bẹ́ẹ̀ lọ social media gẹ́gẹ́ kà bọ̀ sáàrin ìlú, ẹ̀rí pé everybody lára ni. Bẹ̀tì bóòlù aláṣẹ lè ní yín tó báyìí pẹ̀lú iye ìgbà tó pẹ́ tó báyìí táwọn àrí àṣà kankan kílódé? Ìmọ̀wọ́ ọjọ́ ni ó àfẹ̀yàn kan wájú pé wá ẹ̀yẹ ẹbọ wájú, kódà pé báwọn tá a fi wájú ọjọ́ gọ́rùn kọ́sẹ̀ ìjọba náà represent wa nítorí báyìí ti ṣe làwọn náà sí kíni làṣẹ kó sì jẹ́ candidate kíni o mẹ̀kúnnù, kì í ṣe candidate olóṣèlú, kì í ṣe candidate kíni o ìjọba, candidate àwọn tára ń ní alájọ ń ní wá ni. Ẹ̀yà aráàlú, kí lẹ́mọ̀ tó ṣe ẹ̀yin náà tó jẹ́ pé n tó simple tẹ́lẹ̀ gbìjà ara yín lé lórí ẹ̀rí gbìjà, n tó simple tẹ́lẹ̀ gbìjà ara yín lé lórí ẹ̀rí gbìjà? Ẹ máa gbọ́rọ̀ tí wọ́n fẹ́ sọ yìí dáadáa. Ṣé ẹ rí ètò méjì ní máa unite ohun aráàlú? Ètò mélòó? Ètò méjì ní máa unite ohun ará ìlú. Ètò alákọ̀ọ́kọ́ náà ni ohun ọba, káràlú ọlọ́bọ́ba kan ní dáhùn fẹ́rẹ̀ kọba náà sọ pé Wọn jọba lórí ẹ̀nà ẹ̀kan ju ẹ̀yin lọ, àbí? Ètò kejì ni imam. Táwa ọ̀bà ní sọ ìmáàmù lọ́dọ̀ tàwa, àwọn Kristian wọ́n sọ pé àwọn ọ̀gá àwọn, àbí? Àwọn ẹlẹ́bọ náà sọ ọ̀gá àwọn, àbí? Ṣé ń gbọ́ Yorùbá mi?
Ààrẹ tó mọ̀ ní.
Ok.
Wọ́n ṣe donation fún abẹ́bọ́yá kí wọ́n kéde bóyá ti donation nìkan náà fún
Náà wọ́n sọ pé bàbá wa ààrẹ wọ́n donate fún wa níjókòó yìí, donation náà sì lágbára, ₦250,000 wọ́n fún wa. Ẹjá gbọ́dọ̀ tó ní.
Allahu Akbar.
Gbogbo ẹjá ka Suratul Fatiha àti iná àtẹ̀yìnà. Gbogbo àdúrà tí bàbá náà ń ṣe wọ àárọ̀ ìdí ìsìn àti tí wọ́n bá tó ṣe ní ìsìn, Ọlọ́run bá ní mú lọ sílé àṣẹ. Àdúrà yìí náà, gbogbo ẹni bá kà á tó fi inú tó dáa kà fún bàbá yìí tí wọn náà bá sọ fọlọ́run, Ọlọ́run ọba ní mú lọ sílé àṣẹ. Bismillahir Rahmanir rahim, alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in.
مستقيم صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم، أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. Àwọn tó ń bá wọn wá, àwọn méjì ni. Wọ́n ní àwọn náà fún wa ní 20,000. Ọlọ́run jẹ́ kí àdúrà yẹn gbà ó, ẹ̀mí yóò sì gùn. Àwọn méjì, ₦20,000 méjì. Ẹnì kìíní ₦20,000, ẹnì kejì 20. Kí ló kọ wọn? Alhaji Adanla àti Alhaji Rahman. Alhaji Adanla, ẹ̀mí yóò gùn lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ò ní yá yín o.
Àmín.
Alhaji Abdulrahman, ẹ̀mí yóò gùn. Barakallahu lakum. Àwọn tó owó tó bẹ́ẹ̀.
Jazakumullah.
Náà ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo fẹ́ parí ẹ̀. Kí ló dé tí aráàlú fi skátà báyìí? Skátà aráàlú yìí, irú rẹ̀ kò ṣẹlẹ̀ rí báyìí. Àwọn ọmọ yín kékeré, abẹ́tìgbàgbé láyé àwọn ológun, àwọn ọmọ yín kékeré tí wọ́n school, àwọn ọlọ́pàá wọn láyé NADECO, tí wọ́n sọ pé great Nigeria student, nígbà tí Nigeria student ṣe kí ni tó yára bẹ́ẹ̀ bá pariwo great Nigeria student lónìí, wọ́n lè ti bribe wọn. Ọ̀sọ́mọlúwàbí lórí ẹlòmíràn. Ẹ̀ ẹ̀ kejì tí wọ́n tó wá láwọn kóòtù oríṣiríṣi, wọ́n ti mú gbóyó, orí wọ́n ti dàrú. Ìmí inú wọn gan bẹ ẹgbẹ́ ẹbú tí ń ṣe òun àtàwọn olóṣèlú náà wọ́n jọ ń ṣe kí ni ní ẹjọ́ ń ṣe sẹ́wọ̀n lẹ́yìn àrán sí. Láyé ológun, àmọ́ bí àwọn students wọn gbá front. Láyé ológun làwọn kò Nàìjíríà ní comrade abẹ́ẹ̀kọ́ ni. Àwọn comrade ayé ológun, àwọn àdá lónìí wọ́n ti di comrade. Kò sí comrade kankan wọn àjàfẹ́tọ̀ wọn ní ìbò àjàfẹ́tọ̀ mi wa. Ó wà lókùn ti délé. Ẹjọ́ ìṣòro ọ̀kan fún yín. Sẹ́rí Nàìjíríà, ìlú ẹlẹ́sìn ni, especially Islam àti Christianity. Ntọ́fà tára ló fi rádaràda báyìí kó tó di pé òṣèlú wọ́ọ̀sì báyìí, ẹ máa gbọ́n tí mo fẹ́ sọ dáadáa. Àwọn èèyàn máa ń tẹ́ ń pè láàfà ò, ìmáàmù níyì tẹ́lẹ̀. Ṣé kò ní bẹ́ẹ̀ ni? Ìmáàmù níyì dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, pásítọ̀ náà níyì. Ààyè táwọn aráàlú máa gbé ìmáàmù sí àbí pásítọ̀ ó nítumọ̀. But today wọ́n ó ti ẹ̀tọ́ àwọn pásítọ̀, ọ̀rọ̀ owó, táwọn àfáà kéré ní ọ̀rọ̀ owó, wọn ò gbúrò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó bá fẹ́ bú àwọn àfáà lórí ọ̀rọ̀ olówó, kó tàn kó jẹ́ kó ní ìwò pé dáadáa, torí wèrè tí ń ṣe ọ́ náà, wèrè tó ń ṣe ẹni tó yé ọ sọ wípé nítorí pé ọmọ ìyá àwọn ṣe foundation lé, ó ti ṣògùn owó, ó ṣe foundation olówó, olóṣògùn owó. Tó bá kọ́lé tó fún 1 billion kọ́kọ́, ogún bílíọ̀nù bá wá ṣe òmínú rẹ̀ torí pé ó ṣe foundation, ọ̀rọ̀ àlẹ́ ó ṣe foundation. Kí ló bá wá ṣe nígbà tó bá kọ́ ilé nǹkan tó yẹ pé owó tó fi kọ́ tó 1 billion? Òṣì tí ń bẹ láàrin àwọn mùsùlùmí lónìí, ẹ máa rí tó máa bínú ẹnìkan torí pé kò ṣe foundation lẹ́ẹ̀ lásán tó wọ́n kàn rówó ra lẹ̀. Mọ́sálásí kan, wọ́n bá ní àfẹ́ yọ ìmáàmù bẹ̀, wọ́n ṣe mítẹ̀lẹ̀. Mọ́sá gbọ́ sí, mo á sọ̀rọ̀ sí ẹgbẹ́ àwọn kọ́mítì yẹn, wọ́n á sọ̀rọ̀ sí ẹgbẹ́ ẹ ti ẹ̀gbádùn èló lẹ ní ìmáàmù jí tẹ̀fẹ́ fi yọ níjọ́ yẹn. Ó bẹ̀rẹ̀ pé ní tí wọ́n sọ ti lé 10 years nísẹ̀lẹ̀ yẹn, wọ́n ní ìmáàmù jí ₦250. Wàláì, wọ́n ló jí nu owó fíṣẹ̀ bí rẹ̀ ₦250 nígbà náà sì rèé 10 years sísìn. Ẹgbọ́n mi sìn òye ṣe owó gidi náà àdé ẹ̀gbọ́n ni. Wọ́n á sọ fún ọ nígbà yẹn pé Àwọn pásítọ̀ gan wọ́n jí bílíọ̀nù, wọ́n jí 100 million, wọ́n ò yọ wọ́n. Ìmáàmù tó pé ẹ̀ lówó oṣù tẹ́ ṣe kí ni tẹ́ fún. Ó ní lọ́jọ́ pé ìkọ́mi títẹ́ fẹ́ yọ ìmáàmù torí 250 naira. Ó yẹ pé nǹkan tẹ́ ń ṣe ẹ̀yìn náà, nǹkan tí ń ṣe ìmáàmù, ó ṣe ń kù tí ń ṣe ẹ̀yìn, ó burú ju tiẹ̀ lọ. Kí lẹ̀ kàkó tó le tó báyìí? Ìmáàmù kan, ẹ má jẹ́ n sọ bẹ̀ torí bẹ́ẹ̀ mo ti wá, kì í ṣe ìlú wa o, stéètì yẹn ni mo ti wá. Wọ́n bá fi ìmáàmù ṣe ìmáàmù, ọ̀rẹ́ rẹ̀ wá jẹ́ olórí kan, ọ̀rẹ́ yẹn wá lọ rè kí ọlọ́ kí ìmáàmù lọ́ba ní bàbá ìmáàmù, ọ̀rẹ́ mi wọ́n jọ lọ sùkúù ni, bó ti ẹ̀mí ẹ̀ ti lé lọ́ba yìí, èlé ló gbẹ́lẹ́ ní àkáǹtì. Bàbá ìmáàmù ọ̀sọ́ táwa gbọ́ wípé ní a sọ fún pé ₦250,000 ni mo ní lákàǹtì. Ọlọ́ba bu ẹ̀rìn, ó lọ́wọ́ mọ̀ pé òun ṣe mistake, òun ti bùkún 250,000. Ó lọ́wọ́ mọ̀ pé òun ṣe mistake, lọ́wọ́ ní bóun ṣe wà ó kéré tán 60 million níbẹ̀ lákàǹtì. And then níṣẹ́ tó ń di olórí ẹgbẹ́ ní state and wáyé, wọ́n ti lọ tó ìlú bíi 60, country bíi 60, bóyá lọ ṣe meeting ní àgbọn lọ sàwọn kankan kankan. Òun sì ní ₦60 million lákàntì, ó sì ní iye owó, wọ́n ti gbé mọ́tò bíi méjì mẹ́ta fún, wọ́n ti kọ́lé fún, ó sì ní iye owó tí ń gbà lóṣù. Òun ò gba 100,000 lóṣù, mílíọ̀nù gbà lóṣù, wọ́n gbà làwọn ń sọ gba gbogbo ẹ̀. Bàbá ìmáàmù, èmi lẹ́yìn gbà lóṣù, ah, olówó fíṣẹ̀ bíi láì làwọn àná ọ̀sẹ̀ ní tí wọ́n sanwó oṣù. Ìgbà tí wọ́n mú wọn sọ̀rọ̀ láàrin àwa tá a jọ mọ́ra wa, ọ wá ní òun ò ní 5,000 ní alákàntì, àwọn kan bàbá wo ogun pé ojú ìyẹ́pẹ́ ìjọba 250,000 ní alákàntì, wọ́n rọ̀ bọ́ọ̀ tó sì wí. Ọmọ ìyá, ìyà tó jí àwọn mọ́ọ̀mù lónìí, ẹgbọ́n mi, ọwọ́ wa ló ti wá. Ẹ̀mọ́ tó ṣe wá, gbogbo mùsùlùmí pátápátá, èèyàn lọ́lọ́run fi control Islam wa. Ẹgbẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ líle mo fẹ́ sọ, má fara gba tọ́ba tí ì sí kíni, tọ́ba tí èrò dáadáa. Èèyàn lọ́lọ́run fi control Islam wa, Ọlọ́run ló sì ní Islam. Ó gángan ìgbà tí ń bá wa sọ̀rọ̀ Islam, ó rí pé tó ń bá nípò máa bá a sọ̀rọ̀ direct àtúbẹ̀ etí ìwé láì gbọ́. Ọwọ́ amú Jibril ó fi rán, ó fi ọ̀rọ̀ rẹ̀ rán ẹ wò sí Muhammadu. Muhammadu bó tiẹ̀ jẹ́ pé èèyàn bíi tí a ní, ṣùgbọ́n Ọlọ́run ti tún dá, Ọlọ́run ti tún dá o. Láti gba kékeré rẹ̀ tọ́lọ́run ti mọ̀ yìí pé òun ọ̀ràn ń sẹ́ tí ò gbọ́dọ̀ sálébù lára rẹ̀. Àléébù tí máa ń bẹ lára èèyàn, ọkàn ní tí máa ń wá. Wọ́n ti pààrọ̀ ọkàn rẹ̀, wọ́n ti clean ọkàn rẹ̀. Ọkàn Muhammad dàbí ọkàn tàwa. Àmọ́ èèyàn ló gbọ́dọ̀ ṣàlàyé Ìsìláàmù fún wa láàfin máa ṣe, torí gbogbo access pátápátá kò sí tí mọ̀lẹ́kà lè represent ẹ̀ bẹ́ẹ̀. Tí ò yọ wẹ̀wẹ̀ jẹ́nẹ́bà, ṣé ibo ló ti wá sọ pé ilé ìwẹ̀ wo ló sọ pé ó ti ń yọjú wo mọ̀lẹ́kà àti sọ́dọ̀ ní àwọn ẹ̀rẹ̀ jẹ́nẹ́bà fún. So Muhammad náà ni wọ́n wẹ̀wẹ̀ jẹ́nẹ́bà ní àṣà ìbí ṣe ṣe kéde báàtì ṣé báàtì tí ń bẹ lára Muhammad ń bẹ lára mọ̀lẹ́kà. So èèyàn náà ni yóò practice tá a tẹ̀lé generally. Ẹ máa gbọ́, àmì Muhammad náà wá fẹ́ kú, wá ní ẹ máa tẹ̀lé àwọn aláṣẹ táwọn ètò àwọn ọ̀tọ̀ dàbí tòun. Ó wá fún wa ní kinní kan pé ẹni náà rálẹ̀ bí lọ́dọ̀ àwọn olórí yìí, àwọn táwọn ẹ̀dá nàbí Ọlọ́run ọmọ àmọ́ sọ àwọn ni o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí àléébù lọ́dọ̀ àwọn olórí yìí, ẹ mánéèjì wọn, ẹ má sọ pé ẹ tẹ̀lé wọn mọ́, ẹ má fàn ká o, ẹ má fàn ká o. Kẹ́ ẹ fọ́n ká ní òun kèfèrí. Tẹ́ ẹ bá ti fọ́n ká kèfèrí, yóò mọ̀ sí kíni, yóò máa jẹ gàba lé yín, yóò máa fọ́gbù, yóò fojú yín rí ẹ ráre. Today, òṣèlú la gbà fún ju ìmáàmù lọ. Ibi tí n tá bá jẹ́ personal interest wa bá wà, iná la gbà fún ju aṣíwájú ẹ̀sìn lọ. Kò sí ìmáàmù kankan tí wọ́n fi àpọ́nlé sí lára mọ́. Ọmọ àjọ ò sanwó oṣù ìmáàmù. Bí ìmáàmù ọ̀bà wánu gbó kan lọ́pọ̀lọ́ máa dáko, yóò sì máa gọ̀kadà. Ìmáàmù tó gbà kadà lọ látàárọ̀ tó dé lálẹ́, ọwọ́ ní súrà kékeré ló fi kí ìsáyè. Tí àwọn Yorùbá fi kí ẹ̀dá láti ń ro àbẹ́tẹ̀ pé látàgò 7 bó ṣe kásù bá tán, inú igbó lọ́wọ́ tí ń kọbè. Ọwọ́ adé, ọwọ́ ní kò kì mọ́ gírídì fún ẹ̀rí láìlẹ́ ẹ̀rí làásàrì inú mẹ́rẹ̀ẹ́sì rárí wọ́n náà fẹ́ kì láàsàrì lẹ́yìn ẹ̀, ẹ̀ kì mọ́ gírídì lẹ́yìn ẹ̀, ẹ̀ ka ìlà lẹ́yìn ẹ̀ náà kọ́ ní èkó bẹ́ẹ̀ lọ kí lẹ́yìn ẹ̀ nígbà tó wá síwọ́ díẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bọ́ yìí, ẹ̀ bá àwọn ìmáàmù ní wọ́n fẹ́ sọ fún yín normal structure, wọn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ kankan. Ìjọ ni wọ́n jókòó tì nù. Ẹni ẹ bá sọ fún yín pé ìmáàmù ẹ̀yin náà máa ṣiṣẹ́, ó ń pẹ̀ gan wa ní structure wọn ọ̀gbà kí wọ́n ṣe kí ni ṣé ẹ mọ iṣẹ́ wọn. Tí wọ́n bá fún wọn wípé ìwọ ìmáàmù wọn ni kó kírun wákàtí 5 lásán, tí ìrun wákàtí 5 tí ó sì ju 1/5 lọ, 1/5 ló nǹkan márùn, ẹyọ kan péré ní assignment wọn. Ẹ̀yẹ owó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fúnra rẹ̀ bẹ́ẹ̀ rọ́bà kí dáadáa fáwọn èèyàn. Ṣé ọ̀kadà ni wọ́n máa gun àbí ọ̀rọ̀ máa dáko? Yóò fọ̀kadà náà ni, because táìmù wọn náà níbẹ̀ láàrin àṣùbà sí àìlà, àìlà sí làásàrì, làásàrì sí mẹ́gíríbì, mẹ́gíríbì sí sáìtẹ́fì ní ìmáàmù bẹ̀rẹ̀ ni wọ́n sọ pé ara pèrún. Kódà sọ pé ẹ̀kọ́ ẹ̀sìn sọ pé ìwọ ládàáni ọ̀ gbọ́dọ̀ pèrún àfi kí ọgbà yọ̀ǹda lọ́wọ́ kiri ibo ìmáàmù ọ̀bà wá sórí ọ̀kadà ló ti pèpè sí kí n pèrún lẹ̀. Ẹ̀ tí wọ́n gbọ́ kan sẹ́wọ̀n pé tí wọ́n ti kọ́ mọ́sálásí, wọn kọ́ pé ní ilé kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí mọ́mù kọ́kọ́ wọn dúró sí. Nígbà táwọn mọ́mù ọmọ tí wọ́n ṣe ń bẹ̀ mọ̀ lẹ́yìn sọ́dílé àgbé o, ọ́fíìsì ni ọ́fíìsì tẹ́tí wá rí mọ́mù. Tẹ́ bá fẹ́ ṣe nìka ìládùúgbò yẹn wà rí fún kánsẹ́lì. Ẹ̀gbọ́n mi, tí wàhálà bá wà nù fámìlì, ẹ wà rí lọ́fíìsì ó lè parí ẹ̀. Tẹ́ bá fẹ́ pínkún, ẹ wà rí. Tí Muslim kan bá ní problem gbogbo àdúgbò yẹn, ẹ wà bá. Ẹ dákun, ṣé nígbà tó bá ti wá lọ orúkú tó kó nǹkan bá pọ̀ gan, tẹ́ bá ní ọ dá sọ̀rọ̀, ọ̀rọ̀ ata ni ọmọ sọ, ọ̀rọ̀ ta ni ọmọ wí, òní ní akẹ́kọ̀ọ́ òní ṣe ní bẹ́ẹ̀ bá sì gbọ́ ọ̀kadà gan pọ̀ jù, tí ẹ̀kọ́ ló ń bá dáa tálàfin ọ̀rọ̀ bá tó àti dásọ̀rọ̀ rẹ̀ gan ó sì kiri yọ lágbára. Bẹ́ẹ̀ pé tí ẹ̀ bá gun ọ̀kadà dáyè kan, tó bá gun ọ̀kadà dáyè kan, tó sì jẹ́ pé ẹni tó lọ fún lẹ́bùn ọpọlọ ni, ọ̀pọ̀lọpọ̀ èrò tí wọ́n ń gbé báyìí tọ́pìkì kọ̀ọ̀kan ni ẹjọ́ ní ọmọ rò. Àwọn ọlọ́kadà kan bẹ tó bá ti gbé báyìí yọ bẹ̀rẹ̀ ẹjọ́ ni, kí ló nǹkan ti ń ṣe é, ti gbọ́kadà gbé afẹ́rẹ́ ti fẹ́ sí ní ọ̀pọ̀ kò ní ọ̀pọ̀.